Má bínú. Ó ṣe yín sìn. Ọ̀pọ̀lọpọ̀ woman yẹn ló jẹ́ kí wọ́n rí òkú yẹ ẹ̀sìn ní ọjọ́ tó fẹ́ sí yẹn, because mùsùlùmí nìyá ẹ̀. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ sí òkú yẹn, gbọ́dọ̀ wọlé within 24 hours. Ó wá rí ₦20,000, Gaddafi, láti fi send sí ọ̀, láti fi sí òkú ìyá ẹ̀. Just £50 nínú owó tó ń fún ẹ lọ́sọ̀ọ̀sẹ̀, o ò rí yẹn yọ. Ó wá jẹ́ pé àlè àlè lásán lásán tó kàn bá sùn, tó kàn là díẹ̀, tó kàn dó, òun ló send owó láti fi sin òkú ìyá ẹ̀. Ó dẹ̀ wá síbí, wá sọ fún wa báyìí, ó dẹ̀ deny ẹ̀. Ah, èpè ń jà ẹ́ gidi gan, Gaddafi o. Ní yòòyè wọlé, èpè ń jà ẹ́ gidi gan ni. Ó sọ fún ẹ, mi ò gbà tiẹ̀, ó yẹ kó mọ̀ náà. Mo mọ̀ pé mo hate ẹ, mo hate ẹ ju gbẹ̀dí mi lọ. Mo lè mú gbẹ̀dí mi kí n fi sójú báyìí ju kí n rí ẹ lọ. Mo hate ẹ gidi gan ni, torí òun ṣe tí yẹn gbọ́dọ̀ máa bá rìn, òun ṣe tí yẹn gbọ́dọ̀ máa bá ṣe papọ̀. Ẹni bá fẹ́ jèrè ọmọ kò gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ rìn. Ẹni bá níyàwó sílé kò gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ rìn. Ẹni bá fẹ́ jèrè ìlú tó wà, ìlú gbẹ̀lú tó wà, kò gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ rìn. Ẹni tó bá jẹ́ ọmọ Nàìjíríà rédé, tó bá jẹ́ ọmọ Nàìjíríà gidi, original Nigerian person, tó jẹ́ ọmọ Nàìjà, kò gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ ṣe papọ̀, tó rọ́ máa ìwọ́ ti ta lé ẹ̀ sọnù ní tiẹ̀. Ẹ wá ní pé you are Irish, kò ní dáa fún yẹn. Ta ló sọ Irish? Irish ni wọ́n ní. Gaddafi, are you Irish? Òun ṣe Irish náà. Ṣé black Irish wà ní? Kò sí tó ń jẹ́ black Irish. Wọ́n má tara yín. Yes, we have black British, we have black Americans. There's no black Irish. Ẹ lọ check history wọn. Torí pé olórí burúkú yìí, ẹ lọ jẹ refugee mbẹ nìkan, òun ló sọ ẹ tó wá sọ ẹ dèèyàn. Adélóyìnbó dèrè ó lòṣì. Àwọn ayé máa ṣèrè, àwọn ayé máa pòfo. Kí ló fi gbèsè ayé ẹ ṣe for all these years tó wà lóyè, for almost 40 years àbí 30 years tó wà ní London, tó wà ní Ireland tó wà? Kí ni nǹkan rere kan tó gbé ṣe? Wọ́n máa bú àwọn èèyàn, Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́. Ayé Àbíkẹ́ better jù gbèsè ayé ẹ lọ. Tó wáyé pé onírú Àbíkẹ́ kan nínú ìdílé ẹni, ayé ẹ̀ ò ní wà bí wà yẹn, kò ní wá bá ẹ o. Ṣé bó lórí burúkú yín náà lẹ lọ forí jálé agbọ́n, tẹ sọ̀rọ̀ ayé di ọmọ ayé, tẹ sọ̀rọ̀ ayé di bàbá ayé káàkiri ilẹ̀. Ó gbé ẹrù òṣì, ẹrù ìyá yín tẹ dì í lẹ̀ káàkiri ló fẹ́ràn yín lọ́wọ́ àti bá yín dínkù. Tẹ wá ẹ wá ń bu ẹni ha òun sìn òòrè yàn bú mọ́ jọ sóko lẹ́tà sí ẹ kó wá jọ máa. Tó ní orí ń ta ẹ́, Tòkunbọ̀ ń bú ẹ, ìyàwó ẹ ń bú ẹ, òun ṣùgbọ́n ṣàwo ó dẹ̀ join àbí fail to become ọmọ ayé. No. So kí ló wá ń ṣe ẹ́? Kí ló ń ṣe gbèsè ayé ẹ táyé ẹ dàrú báyìí? Ta ló ṣe gangan náà tí ò forí jì ẹ? Ah, orí burúkú ìyá ẹ ṣiṣẹ́ orí burúkú o. Ìyá òfò ló bí ẹ o. Ìyá òfò pátápátá. Ìyá ẹ ti forí, ó ti ṣiṣẹ́ ní lọ́nà ọ̀run tó wà. Bàbá ńlá tó ta failure ní ẹ. Ọlọ́run, mi ò lè bẹ bó ṣe wà yẹn, mi ò lè bẹ wọnú mọ́tò kan papọ̀ bó ṣe wà yẹn. Ọlọ́run, I can never never be in the same car with you, torí mo mọ̀ pé ó ṣeé ṣe kí mọ́tò yẹn kó jam. Wọn náà tiẹ̀ sùn náà bí ọkùnrin náà, sunu tọkùnrin sùn kan, wo bí tó ti bẹ̀rẹ̀ gbèsè ayé ẹ̀, wo bí tó wà. Wàá rí wípé o ní sense of direction kankan. You have no sense of direction whatsoever. O kàn ń sùn, o kàn ń jí ni, and you are waiting kíkú fi dé. You are waiting for death. Ikú yẹn dẹ̀ máa pa ẹ́. Wọ́n á sọ pé olóògùn, olóògùn, oògùn olóní kò ní dáa fún ẹ. Oògùn tó fi tìgbèsè ayé dáadáa, tó wá pé olóògùn ni, ayé ẹ̀dùn àbí tó wà yẹn náà. Àwọn tó lóògùn yìí lọ́wọ́, ayé wọn máa ń dáa, wọn máa ń wà òkè, àmọ́ wọn máa ń wà òkè. Báwọn ò tiẹ̀ là, àwọn ọmọ wọn á ṣe dáadáa. Ta ló gbóògùn fún ẹ? Gaddafi ní òye wọlé, bàbá Oòduà òṣì. Ta ló gbé oògùn fún ẹ? Olòṣì dagini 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 dọ́ọ́rọ́, orí bí òkun, orí bí òkun ṣòkòtò, orí bí òkun dóró. Olòṣì àtọ̀lé, ẹlẹ́nu ẹlẹ́nu ṣíọ̀ṣíọ̀, ẹlẹ́nu yíyọ̀, ọ̀bùn.
Olùṣe ajájá ti jàti tí ò mọ ibi tí wọ́n ń tó kó bọ̀, máa ṣe ṣọ̀kì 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 òkìkí òkì olórí burúkú kiri. Wọ́n ní ńláwọ́ òun, ẹkún yẹn ló sun everyday everyday, ẹkún làwọ̀ ẹ̀fọ́mi ló yẹn náà ni. Kò rọrọ̀ mi sọ. Wọ́n lo bá Tina sùn, wọ́n lo rape Tina, ibi láti gbọ́ náà wọ́n àti tó sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n lo rape Tina, wọ́n gbé lọ sí court kó rape Tina, àbí etí ń dùn ẹni Gaddafi. Wọ́n lo ìyàwó ẹ̀ sọ pé ó rape ọmọ òun. Ó lọ rape ọmọ òun. Kò ní dáa fún wọn tó sọ pé kìnìún tèmi adé ò ní ṣoríire. Bó ṣe bá mi sọ pé kíni kí n má dárúkọ rẹ̀, àbáyé fẹ́ bàjẹ́ ni. Yẹn kọ́kọ́ yẹn ṣáṣe blocking Tèmi Adé, òfò ló máa ṣe for saying fighting on your own. Ó fẹ́ ṣorí burúkú ni. Ó ń dà kọ́mẹ̀tì dà kí n ṣáṣe blocking, ó ní ṣoríire fún nǹkan tó kọ yẹn. Mo ń bọ̀, ẹ jẹ́ n ṣáré sí blocking. Ayé ò ní dáa. Ban from this place. Ó ban ẹ. Ń bọ̀. Bóyá mo ti ban already, àbí mo ti ṣàṣì blocking. Orí ẹ burú, ta ni ẹ mo mọ ẹyẹ rí ni. O máa fọwọ́ gbọ́mọ sí bó ṣe wá tó ṣe wá tap sórí page mi yẹn. Níwọ̀n tó wà lórí abẹ́ kíní kan fún mi, tèmi ẹ tèmi fún mi yẹn, wàá fi ọwọ́ gbé ọmọ sí. Jẹ́ kí n bóyá bí orúkọ ẹ̀ kan wà lórí ẹ̀. Fẹ́ wá orúkọ ẹ̀ ní, ẹ má bínú, ẹ jẹ́ kí n wá orúkọ lórí burúkú yẹn. Wàá fi ọwọ́ gbé ọmọ ẹ̀ sí bó ṣe wá sí báyẹn. Wàá fi ọwọ́ sin gbogbo ọmọ tó bí pátápátá, ọwọ́ ẹ̀ ló báyìí ló fi máa gbẹ́ kòtò wọn, ló fi máa sin wọn. Wàá fojú, kò sí bó ṣe ní sunkún lọ́dún yìí kó tó parí. Ìwọ tó wà lọ́dà tèmi fún mi yẹn, kò sí bó ṣe fẹ́ rìn. Kó lọ́n jẹ́ kí n rójú ẹ lórí kíní péjì ẹ̀ tí ẹ bàjẹ́ nìyẹn. Orí ẹ burú, ṣé mo invite wá sí báyìí kó wá gbọ́n tí mo fẹ́ sọ ni? Ayé ẹ bá sú ẹ, o dẹ̀ lọ sùn. Lọ lo gamale tí wọ́n tó wà pé o fẹ́ gbọ́n tí mo fẹ́ sọ, lọ lo gamale kó lọ sùn náà. Is it a must? This is my own cyber space. I do whatever I like. Ó ṣí eré ni. Olórí burúkú olóṣì. Ta ló pé wá sí báyìí? Òfo ló máa ṣe tọmọtọmọ.
Sẹ́kọ̀ọ́ mo sọ fún Alájì life sísè mo sọ yìí díẹ̀ ló dẹ́kun. Alájì sọ ma yé bàbá yé lóòótọ́ rẹ̀, bàbá yé làlájì aṣọ ìjìnlẹ̀ ìṣọ̀tà. Bẹ́ẹ̀ ni, if not so, àdíẹ̀ ló kù sẹ́ àti sọ̀rọ̀ náà. Ẹ̀yin wèrè tẹ́ ìṣe jáde lórí Facebook, dátì mi, dátì mi, dátì mi lórúkọ ẹgbẹ́ tọrọ ọgbẹ́ ẹgbẹ́ tìrógò ẹ̀ sórí búgbà kiri. Ẹ lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tèmi lọ́wọ́ Alájì Ọ̀ṣẹ́yìndé, ẹ lọ bẹ̀rẹ̀ mi. Ẹ dájọ́ ń jẹ sílẹ̀, dájọ́ ń mú ni. When he was drinking Remi Martin. Kò ní dá fún gbogbo ìgbà táláyé. Ìbílẹ̀ fẹ́ máa fi gbé gbàgbọ́ lẹ̀. Bàbá yóò tí mo tó pẹ̀lẹ́ ayé tí mo ti live life ní lẹ́kọ̀ọ́. Èyí ọmọ wọn wọn rárá àti rádaràda.
Ẹ̀rí rádaràdá rádaràdá, ẹ̀rí ohun ẹ ti, ẹ̀rí pé ohun ẹ ti ń crack, ó lò sí, ó ti ń ní stroke díẹ̀díẹ̀. Gaddafi, sign of stroke ti wà lára ẹ o. Mo sọ fún ẹ o, lọ ṣe blood test. Go and do blood test. Ẹ tẹ́ bá gbọ́ show yìí, ẹ rí bí voice ṣe ń crack, ohun ẹ ti ń pín, ó ti ń pín yẹlẹyẹlẹ, kò ọ̀rọ̀ ẹ ò jágere mọ́ bí ìtẹ̀yàn gidi, ó ti ní partial stroke.
Torí lálẹ́ tí mo pè olóbùkú ẹ, mo mú pé wọ́n rí iṣu ẹ̀yẹ lálẹ́ ni ìlànà àfi bẹ́ẹ̀ náà lógún fún olóbùkú yẹn náà àbí kí wọ́n jáde.
Ṣẹgbọ́.
Mádẹ́sọ tó fọ̀rọ̀ àbíkẹ́ lálẹ́ fún yín.
Ṣẹgbọ́ lórí burúkú sìn. I was doing my show on my own. Mi ò mọ̀ ya ẹ rí, mi ò dá sí ẹ.
Ó dẹ̀ pè sórí show mi náà, wá ń sọ pé Àbíkẹ́ ló rán mi jáde. What Àbíkẹ́ has to do pẹ̀lú tó wà nílẹ̀ yìí, pẹ̀lú ẹ̀rọ mi àti Tòkunbọ̀ Àbọ̀dẹ̀ ẹ̀wọ̀n ẹ̀ Tòkunbọ̀ ọmọ Adéòtí ọmọ Gàbọ̀?
Inú mi dùn kúrò nípa Aláàjì èlú, kúrò nípa wòlíì Kàsálí. Nàìjíríà ni mo wà ní orí òkè yẹn, Aláàjì Kàsálí sì wà nílẹ̀ lágbára. Ẹ wò mí, that man is a prophet of God. Gbé ṣe dárúkọ yẹn, ẹ bá mi show love sí máa yẹn náà, ẹ bá mi show love sí mo prophet Muyideen Moses Kàsálí. Bá mi show tí love yìí bá ti pọ̀jù, máa pa show yìí, ẹ jọ.
Ó ṣe paṣọ olórí burúkú.
Torí ó kálukú Wá sórí orí àwọn media yìí for a purpose ni. Kọ́lọ́mọ yẹn kí wọ́n gbé ẹ̀mí wa lọ, ká má bọ̀ lókun lọ́wọ́. Ìjọba mi show love, kí ló fẹ́ máa lọ? Tí ò bá ti lọ, máa stop show yìí pátá. Mi ò dẹ̀ àwọn sọ.
Ẹ gbọ́ voice ẹ bó ṣe bí ẹ tó ń sunkún, kò sunkún o. Ó ti ní stroke tó ó ti bọ́bọ́ ti ní stroke. How I wish mo lè dábọ̀ yẹn padà sẹ́yìn. Ẹ jẹ́ n wò náà if I can.
Gbé ẹ̀mí wa lọ ká má
Mo fẹ́ kẹ́ máa gbọ́ voice ẹ bó ṣe ń crack. Gaddafi is dying. Ẹ máa gbọ́ voice ẹ o.
Bọ̀ lókun lọ́wọ́. Ìjọba mi show love, kí ló fẹ́ máa lọ? Tí ò bá ti lọ, máa stop show yìí pátá.
Ẹ máa gbọ́. Ṣẹ́rí, ṣẹ́rí, ẹ wò.
Because ayé ni mi ò.
Ṣe ẹ gbọ́ bẹ̀ yẹn? Màá stop show yìí pátápátá, bó ṣe kórìí nìyẹn. Màá stop show yìí pátápátá. Ah, Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ń wáyé ìyá o. Gaddafi wáyé asán, Níyì Oyèwọlé wáyé, ó wáyé ẹ̀sìn, ó wáyé ìyà náà. Tó bá kú sí báyìí, jọ ọmọ oró fẹ́ wá bu yẹ̀pẹ̀ sórí orí ẹ̀, torí Wálé kò Wálé òkè sọmọ ẹ̀. Lójú ayé ẹ̀ ni Wálé change ọjọ́ bí ẹ̀, ló change ọjọ́ orúkọ ẹ̀ sí Granger. Ó sínú rẹ̀ ayé ẹ̀. Anna náà ó lóun ò fẹ́ rí ẹ àti gbé Gaddafi rẹ̀lẹ̀. Anyway, wàá lọ pè ìyàwó ẹ tó wà ní Bolton, á wàá bu yẹ̀pẹ̀, á kó àwọn ọmọ tiẹ̀ dání fún ẹ, àwọn step daughter àti step son ẹ, á kó wọn dání kó wàá bu yẹ̀pẹ̀ sórí orí ẹ, because Wálé ò ní wá síbẹ̀ o. Ẹ gbọ́ ohun ẹ̀ bó ṣe ń crack. Ẹ lọ wo show yẹn ní 11 minutes, ẹ rí ń bẹ̀.
Sọ àwọn sọ, mi ò dẹ̀ àwọn sọ. Adáfẹ́yìn dẹ́ra mi sọ lọ́ọ̀fù yẹn.
Ó ń sọ̀rọ̀ bí ẹni tí ó ti fẹ́ tó ti fẹ́ tó ti. Tí ò ní mi nínú mọ́, tó jẹ́ pé bí ẹ mọ̀ bí kéèyàn ti sáré kó ti rẹ̀ yàn, kó wá jẹ́ pé you are trying to talk or say something with your last breath. Bóyá ń ṣe nìyẹn. Ẹ wò bó ṣe ń ṣe, ọtí ti pọ̀ jù. Kéèyàn máa mu Jack Daniel àbí kéèyàn máa mu kinní raw every single day, kéèyàn máa fa igbó every single day, kó máa mu sìgá every single day. Báwo ni ìgbésí ayé ò ṣe ní di rádaràda bíi ti Gaddafi yìí?
Nígbà tí mo gbọ́dọ̀ yẹn bẹ́ẹ̀, mo pé ha kábíkẹ́ lọ pa àwọn ọmọ ẹ̀ kan sọ tẹ́ ẹ̀ di wèrè lórí ọ̀rọ̀ Facebook làwọn afá.
Jọ, ibo ló ti gbọ́ yẹn? Ibo ló ti gbọ́ yẹn? Bá wa play voice tó sọ̀rọ̀ yẹn fún wa. Play the voice whoever tó sọ̀rọ̀ yẹn fún ẹ pé wọ́n sọ pé kọ́ lọ ya ọmọ kan ní wèrè. Tó bá yọ ọmọ ẹ̀ ń wèrè kọ́, kí ni ẹni ṣe? Ibo wọn ó ti di sóònù wọn náà. Why are you concerned about it? Àtọ̀ pé mo fẹ́ kọ́ yọ ọmọ ẹni wèrè, mo fẹ́ kọ́ ya Wálé àti Anna, mo fẹ́ kọ́ ya wọn ní wèrè. Jọ, ṣó yẹ kó kàn ẹ́ ni? Ṣé bó o ti kọ̀ wọ́n lọ́mọ ibi là wà náà tó olóòfẹ́ nìkan kan bá wọn ṣe papọ̀ láyé àti lọ́run? Olóòfẹ́ nìkan kan ṣe papọ̀ pẹ̀lú Wálé àti láyé. Ọmọ ẹ̀rí ẹ̀ ń kọ́ tó kí ẹ oní to hell with him. You are the one that came out here to tell us pé Wálé kí ẹ, ò dá lóhùn, because tó o bá sọ fún wa ni a ní gbọ́. Ìyá ẹ̀ gan ò ní sọ fún wa pé ọmọ òun kí bàbá ẹ̀ kò dá lóhùn. Ìwọ ló wá síbi tàn. So why are you now concerned about those children? Tó bá ní wọn kàn lọ pa wọn, ìwọ ló ó sọ àìmọye ìgbà ló sọ pé kọ́ lọ sun wọn mọ́lé náà, tó fẹ́ nára ẹ̀gan sọ́njáde nígbà yìí fún wa pé kọ́ lọ pa àwọn ọmọ yẹn mọ́lé, kọ́ lọ sun wọn mọ́lé. So why are you concerned? Ta ló sọ ọ̀rọ̀ òṣì yẹn fún ẹ? Ta ló pòkọ bànújẹ́ fún ẹ? Gaddafi ní yòòyè wọlé wá play voice note now, kó wá fi gbèsè ayé ẹ búra sí mọ́fà ọmọ búra o, because àwọn ọmọ yẹn òkú ayé ni wọ́n rẹ̀ di ayé tiẹ̀ gan náà wúlò náà.
Ta ló fẹ́ kí ló fẹ́ fi búra báyìí? Oh, in fact, irú ẹ̀ gan kò yẹ kí ẹ máa bẹ máa ṣeré búrabúra because there's nothing in your life to swear with. Kò sí. Ìwọ gan ló yẹ kó máa pè ní "I have nothing, I have nothing to lose." Ìwọ gan ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Just mere gossip lásán, ọ̀rọ̀ tí ó nítumọ̀, wá ń pòfo lórí social media. Òun pòfo ló, ó fẹ́ kú dànù sórí ọ̀rọ̀ rọ̀rọ̀ tí ó kẹ́ ẹ́. Tó máa lọ tó ṣépè fọmọ tó bí jù lórí Facebook yìí, ìwọ ni. I've never seen anybody on social media here kó wá di sọ́nà ọmọ tó bí pé òun lẹ́yìn Auto Bola, but ìwọ ìtì ẹ̀ pọ̀ ju Auto Bola lọ. Àwọn ọmọ ẹ ló wá sọ pé kò ní yẹ Gaddafi.
Kí la fà lọ, kí la fà bọ̀? Ah, Prophet Moses ṣẹ̀ṣẹ̀ sí Ọlọ́run tètè jèrè àwọn ọmọ yín. Ẹ wò mí, máa yẹn ríran jẹ̀yìn tẹ́ ẹ gbójú sílẹ̀ tẹ́ lajú lásán báyìí tẹ́ ẹ fi ríran lọ.
Ẹgbọ́ ẹgbọ́rọ̀ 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 òpònú lẹ́nu àgbàyà, lẹ́nu dídìrín, lẹ́nu amukun mẹ́kọ̀ọ́. Kí ni Kàsálí ní í ṣe pẹ̀lú tó wà nílẹ̀ yìí? Jọ̀tọ̀ lọ́hùn. Ṣé bàbá Kàsálí sọ fún ẹ pé wọ́n fẹ́ pọmọ ẹ ní o, àbí wọ́n jíṣẹ́ fún ẹ lórí òkè dìdì pé wọ́n fẹ́ pọmọ ẹ? Torí àárín yẹn ò yé mi o. Tó ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe àròkàn lé nísìn, ó lọ Nàìjíríà almost 3 or 4 years ago, tó lọ sí Nàìjíríà, tó lọ sórí òkè dìdì, àbí 3 years ago ni ó ṣe wá ń ro àròkàn lé ní. Ah, Gaddafi ó ní ó sick gidi gan o. Wọ́n ti ṣí profile fún Tókunbọ̀ o. Ẹ jẹ́ n pin ní, mo fẹ́ pin ní profile yẹn, mo fẹ́ pin ní profile ni o. Gambo Tókunbọ̀, wọ́n ti ṣí profile fún Tókunbọ̀.
Lọ ṣẹgbọ́ máa yẹn ṣe kí ni máa yẹn ríran jù yín lọ. Èmi gan tí mo ní mọ́lá abroad tí wọ́n fi oògùn dọ̀bálẹ̀ fún wòlíì yẹn, wòlíì yẹn sọ fún ẹni yẹn pé à ó fóògùn dọ̀bálẹ̀ fún mi ìyẹn ni wọn náà kankan tún di ẹgbọ́n máa tún di ẹbọ ògùn bẹ́ẹ̀. Ṣé èmi tí mo jókòó ará lóyìnbó sí wọn pé nìkan fóògùn dọ̀bálẹ̀ ṣé mo pé gbogbo yẹn má ṣe àwọn èèyàn tó lọ bá rán? You don't know people, don't molest them.
Sọ́nà ọ̀ràn wọ ni àwa lè bú ọ, sọ́nà ọ̀ràn wọ ni, àbí ta ló rán iṣẹ́ olórí burúkú olóṣì bàbá Oòduà, ọwọ́ bàbá Oòduà my foot? Sọ́nà ọ̀ràn wọn ṣẹ́ ni? Tí wọ́n jẹ́ bí wòlíì, àbójẹ́ bí àfáà ni, àbójẹ́ babaláwo ni? Ta ló rán iṣẹ́ òfòwò náà rẹ̀? Olùṣọ́ ní onírùkẹrẹ òṣì, ṣúkú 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 ndìmá, alágbádá òṣì, alágbádá aná, aláwọ̀tẹ́lẹ̀ wèrè. Ọ̀gá lóyìnbó, gbogbo èèyàn kọ́ ní UK wá. Mo sọ fún yín, travelling abroad is not for everybody, it's not for everybody. Tó bá jẹ́ pé wọ́n gan mọ̀ pé bíbí tó máa parí ìgbésí ayé ẹ̀ sí nìyí ni, ó máa pí ẹ̀ kó wà Nàìjíríà. Tó yá kó lórí burúkú tó kún bọ̀, ọmọ Gambo, ọmọ Adéòtí, tó yá kó mọ̀ pé tí gbèsè ayé máa parí sí lélẹ́yìn ni, á pí ẹ̀ kó wà Nàìjíríà ju Ireland tó lọ yẹn lọ, because wíwá wò ó sìn, ó bá yé àwọn tó bí pátápátá, ó bá yé wọn jẹ́ síbẹ̀, ayé tẹ̀ náà dẹ̀ bàjẹ́ síbẹ̀. Àná kò ṣé kò dàmí lánàá yẹn, kò sọ̀rọ̀ lánàá ni, kò lè sọ̀rọ̀, kò lè sọ̀rọ̀ tó wọ́n pé tí mo sọ authentic ni mi ní pọ́rọ́ mọ́, because mi ò wóṣù ẹ o. Bẹ́ẹ̀ mo ráwọn update àwọn èèyàn kan pé ó ń tọ́ láti divert ẹ̀yà attention àwọn èèyàn kúrò lórí ọ̀rọ̀. Ó sọ̀rọ̀ nípa ẹ̀hún Kwame Kwame. Kí ló kẹ́ pẹ̀lú ọ̀rọ̀ Kwame Kwame àti ẹni tó ń bàjá? Fi wọ́n lè nà. Kí ló kẹ́ pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ kéèké méjì ń jà, òun dá sí? Àwọn ẹgbẹ́ Tina, ẹgbẹ́ Tina ń jà, òun dá sí? Kí ló kẹ́? Àní kó wá dá wa lóhùn, ta ló ń jẹ́ Gàmbọ̀? Ta ló ń jáde òtí? Ibo náà ọmọ sọmọ sọmọ abọ́dẹrìn ní ẹ? Wọ́n jẹ́ ká lọ ṣe DNA test. Màá wá mú ọmọ ọkọ tó jẹ́ ọmọ bíbí ilé Abọ́dẹrìn gángangangangangan, màá ní kó bá mi send irun wọn, á wá gbé irun tiẹ̀ náà, á gbé fáwọn tó wá bá a ṣe test. Wàá wá rí i pé o ò ní ẹ̀jẹ̀ kan báyìí lára ẹ̀ tó jọmọ́ ẹ̀jẹ̀ ilé Abọ́dẹrìn àtọ̀. Ìyá ẹ̀ olórí burúkú, alárìnkiri, alárìnká dẹ́pọ̀ náà, òun náà rìn káàkiri ilé àwọn olówó ni, gateman lásán lásán ló mú ìyá ẹ̀ tó kù mọ́lẹ̀ tó lóyún ẹ̀. Káṣírí má tú, káṣírí lè bò, kó má dàbí pé bí akíní ìyàwó lé ní o, ìyàwó lé ní o. Ó wá gbóyún ọmọ, ó gbóyún ọmọ àlè, ó gbé wá sílé pé à àti gbọ́ pé ó di bàbá bàbá yẹn ẹ. Wọ́n ní bàbá yẹn popular gan, Bábọ́dẹ̀rìn, wọ́n ní popular gidi gan. So ká gbọ́ pé ó di ìyàwó wọn lọ ṣàgbèrè, ó lọ dó gateman. Sẹpẹ́sì ńlá ni òun náà ṣe daṣọ bò mọ́lẹ̀ pé ẹ ṣáà jẹ́ kó gbó, ẹ jẹ́ kó.
Ọmọ wa náà ni, ọmọ wa, ọmọ wa ni, ọmọ wa ni, á tọ́jú ẹ̀. Tí wọ́n ṣe fọwọ́ méjèèjì tọ́jú tiẹ̀ nu léyìn nìyẹn, tó ń dá pọ́ọ̀tì yẹ ìdàsọ́tọ̀, tó ń dáná yàrá tó ń yàtọ̀, tí wọ́n fún ní yàrá kankan nílé Abọ́dẹrìn ní tó fà á nìyẹn. Ẹ wá wò òun àti Gaddafi tí wọ́n gé fọ́, tí wọ́n gé fọ́. Gaddafi, bàbá ẹ, ilé ẹ̀ sì ń wo o, lọ tún lè bàbá ẹ̀ kọ́ o, kò tí bàbá ẹ̀ ṣe wà láyé, kò tí kú o. Ṣó o dáwọn àbúrò ẹ̀ tán bí tẹ̀lé lẹ́yìn ni, àwọn fàdílà kan kan, àwọn àbúrò ẹ̀ tán jọmọ ìyá ẹ̀ bàbá ẹ̀ kan náà, o kàn rí kankan nu wọn fi o rí kankan tún nígbà tó tẹ ọmọ tó bí gan so tọ́jú ọmọ tó bí tèmi tó máa tọ́jú àbúrò àbí tó máa tọ́jú ẹbí, tọ́jú ara ni. O bàbá ẹ̀ náà bí pé tí ṣóògbó lé ọ, tí ṣóògbó ẹ̀ tán tó gbọ́n ṣe wọ́n àwọn tán ṣe wọ́n àwọn bẹ́ẹ̀. Ọ̀rẹ́ àwa nìyí o, èmi làbúrò Gaddafi, èmi làbúrò níyì, kí ni kan gbogbo ilé yín náà gbẹ̀lá rí yẹn o, owó ọdún ẹ̀ ní ojú olórí ilé yẹn, ìwọ ń dá ọdún ilé yẹn. O bàbá ẹ̀ ìdáná fún bàbá ẹ̀ tó rojọ́ tó tí bàbá ẹ̀ ń tó bòròbòròbòrò, ìdáná fún ìyá ẹ̀ tó ń ṣe wọ́nà wọ̀nà ń bẹ̀. Bóyá ni bíi pé ná 20,000 mẹ́rin jọ yẹn, 20,000 péré, gbogbo ìbá yẹ ṣe bàjẹ́ tí gbòòrò ayé o rẹ̀ yìí ń sọ̀rọ̀ àgbàlagbà tó yẹ padà ayé bímọ ni, ó yẹ kó lè bí mi lọ́mọ. Tó yẹ pé èèyàn dáyé báyìí, èèyàn bímọ ni, ó yẹ kó lè bí mi lọ́mọ. Ibi ojú kórè ẹ ti burú pé pẹ́ dẹ́ ti gbàbọ̀dé bẹ́yẹn. Ta ni wọn bá bú bí òṣèwọ́? Ta ló yẹ kó bú tí kò mọ́ sọ̀rọ̀ bí òṣèwọ́? Ah, ó ga o.
Màtọ̀ don't ridicule them. Ẹ̀ ń tara wọn ṣe Ọlọ́run ni. Prophet Moses Kasali yẹn dàbí ọba dáre tó lọ́n fún wa nínú generation sìn. Bẹ́ẹ̀ ni máa ń ṣe rí. Wọ́n tó bá lọ oníṣòro tó lọ bá máa yẹn. Kò ṣe tó wà láyé tí ò ní ní tiẹ̀. Kò séèyàn Ọlọ́run láyé tí èṣù ò ní bẹ̀wò. Bàbá wa gan. Kò sí oríyàn Ọlọ́run tó náà bẹ̀wò sẹ́ẹ̀. Ẹ lọ sókè lókè, ẹ lọ sórí òkè tẹ́lẹ̀ àwọn òkè bàbá ọlá everything bàbá ọlá gan ẹni tí bàbá wa lọ́lá tó ń fẹ́ níyàwó àjẹpọ́nbé tó rìn lọ́sọ̀ tó rìn ló.
Shut up. Nígbà tó lọ sọ́dọ̀ bàbá Gàdá, bàbá ẹ bàbá orí òkè dìdì, ah, Ọlọ́run pè wọ́n, yes, Ọlọ́run pè wọ́n lóòótọ́. So Ọlọ́run pè wọ́n lóòótọ́ yẹn, wọ́n wá ṣàdúrà fún ẹ pé gbogbo ohun tí Tòkunbọ̀ ṣe sí ẹ á kú lára ẹ. Bọ́ kí ni òmò kú lára ẹ? Àbó mọ̀ ni kò sọ lára ẹ náà. Ìwà àtòkété tẹ lọ sí orí òkè dìdì, tá a rò pé bí a bá ti dé báyìí, ìpadà àyípadà ńlá máa dé bá gbèsè ayé yín ni. Kò yí padà. Wàá rí pógun tó ń jà ẹ́ Gàdáfì, àdúrà ò lè tán. Ogun gbèsè ayé ẹ kì í ṣogun tádúrà tó lè yanjú. Àbákú láṣọ ewúrẹ́ òun lógun tó ń jà ẹ́ ní yòòyè wọlé, o ò lè bọ́ nínú ẹ̀ tó máa fi kú, because ogun obìnrin ni, ogun ìfàyàlùyà ni níyì, ogun ìfàyàlùyà ló ń jà ẹ́, o ò dẹ̀ lè bọ́nú ẹ̀. Mo dẹ̀ sọ́rọ́ àlọ́ yìí lágbá ọlọ́mọ àlàyé, o ò ní bọ́nú ẹ̀. Ó wá dé gan báyìí, ó tún wá worse, ó wá àgbésáyé wá worse sí ni, ó worse sí ni o. Ìwà ti fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ eré yẹn náà tó gbé lọ sórí òkè tán mo tán forí fún, tán fọ gbó ẹ̀ fún lórí irọ́, àbí wọn fọrí tiẹ̀ máa tó lọ síbẹ̀ ni ẹ níyò ìwọlé Gaddafi, ṣé wọn fọ orí ẹ̀ máa tó lọ sí orí òkè dìdì ni? Torí ó sọ fún wa ṣe ládùúrà ń gbà ń bẹ́ o. Yes, àdúrà ń gbà ń bẹ́. Jọ, kí ló dé tí àdúrà ti tiẹ̀ ò gbà nígbà tó lọ sórí òkè dìdì? Ó ti mọ̀ pé ó ní problem nìyẹn o. Kí ló dé tí àdúrà òkété gbà nígbà tó lọ síbẹ̀? Fẹ̀rẹ̀gẹ̀dẹ̀, kí ló mú tàdúrà ò gbà? Tó yẹ gbà tó ti dé sọ yẹ kó ti bímọ sọmọ yẹn, torí wọn náà fi nǹkan ranú ẹ̀, wọn náà fi wọn ṣe kándù fún wọn, fi ranú ẹ̀, wọn gbà káàkiri, wọn ní wọn náà wọn bá wọn gbẹ́lẹ̀, wọn ṣe omi inú kòkò fún ẹ, omi àgbọn gbogbo ẹ̀ wọ́n pọ̀ papọ̀, wọ́n fi fọ orí ẹ̀, wọ́n rì mọ́lẹ̀, wọ́n gbé omi kan náà fún ẹ, wọ́n ní kò fi wẹ̀. Àbí gbogbo ẹ̀ náà ṣe fún ẹ náà Gaddafi wá ìtayé ẹ̀ tó wá ń bàjẹ́ sí nígbà tó padà dé. Ìbéèrè ni kò fàjà o. A máa ní ogun ò lè lélele kólúwa má ṣe. No, tiẹ̀ kọ́ nìyẹn o. Ogun tiẹ̀ ó lélele, Olúwa kò ṣẹ. Olúwa ò lè ṣẹ́gun tiẹ̀.
Gaddafi ní yòòyè wọlé, ó kàn ń wọ̀ sí ní everyday. Ọlọ́run ti kọ̀yìn sí ẹ ní yòòyè wọlé. Ọlọ́run ayé ti kọ̀yìn sí ẹ ní òye wọlé. Gbogbo àwọn abiyamọ tó wà Nàìjíríà, wọ́n ti kọ̀yìn sí ẹ ní òye wọlé. Òòrì rí bá ti ṣe òòrì lọ́rùn gbígbà mọ́ láyé tó bá fi kú, láyé tó bá fi kú. Mo despise ẹ, mo hate ẹ jù gbẹ lọ. Mi ò lè bẹ́ ṣe papọ̀ láyé láyé. Mo sọ fún ẹ, why do you call on my show? Ìwọ àti wèrè lórí burúkú ọ̀yàwó ẹ bí n pé aláṣọ òṣì. Mo ní mi ò lè bẹ́ẹ̀ méjì ṣe. Stay away from me, stay away from me clearly. Mọ̀ pé fóònù mi, nọ́mbà mi, bá mi block lọ́dọ̀ ẹ lọ́hùn jọ, mo bẹ́ẹ̀ ni, block me off. Má rí èmi náà fẹ́ rí ẹ. Àjálù ti jálù gbèsè ayé ẹ tipẹ́tipẹ́, bọ́ọ̀lù ẹ ti bẹ́, kò ṣeé gbá mọ́. You are a finish and deal done ní Oyèwọlé.
Tó rùn lọ́gànjọ́ òru ni torí ẹni gbẹ́lágbára tó bá ti lọ́n bá ti yẹ̀ léyà. Ẹ̀fẹ́ tó máa gbé tì náà, wàhálà ló máa bá dé. Nítorí mo rò pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àlàsà mi ta ẹ̀mí Àjàní ọ̀kín pa mọ́ ètò kọ̀rọ̀ sí akẹ́kọ̀ọ́ tí a gbá ní.
Lágbà náà òṣì tó ń pera yẹn, akaka tí aka kíní kan. Ṣé oríkì lélẹ́yìí? Ẹ wo orí àgbàlagbà 60 go to 60, ṣé oríkì nìyí? Ẹ gbọ́n náà, kí lélẹ́yìí?
Ẹ̀ka tí gbé èyí kan fògùn dọ̀bálẹ̀ tó mọ̀ pé gbogbo yẹn má ṣe àwọn èèyàn tó lọ́ọ́ bá rán. You don't know people, don't molest them.
Ẹ olórí búkú olóṣì tó ohun ẹ vibrate, ohun ẹ vibrate, ohun ẹ ní echo sọ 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 fa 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 yẹyẹyẹyẹyẹyẹyẹ ho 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 ho. Ẹ gbọ́ bí wọ́n ṣe vibrate náà. For that matter, ṣé wèrè ní máa yí ni? Tó o ṣe eré ní níyì? Ta ni ẹ? Ta ló bí ẹ? Ta ni bàbá ẹ? Ta ni ìyá ẹ? Bó bá sọ̀rọ̀ báyìí, máa bọ́ ta ni yá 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 bá. Kí ni wèrè yìí? Ẹ gbọ́ náà, ẹ gbọ́.
Don't ridicule them. Ẹ̀ ń tara wọn ṣe Ọlọ́run ní. Prophet Moses Kasali yẹn dàbí ọba dáre tó lọ́n fún wa nínú generation sùn. Bẹ́ẹ̀ ni máa ń ṣe rí. Wọ́n tó bá lọ oníṣòro tó lọ bá màá yẹn. Kò sẹ́ni tó wà láyé tí ò ní ní tiẹ̀. Kò séèyàn Ọlọ́run láyé tí èṣù ò ní bẹ̀wò. Bàbá wa gan. Kò sí oríyàn Ọlọ́run tó náà bẹ̀wò sẹ́ẹ̀. Ẹ lọ sókè lókè, ẹ lọ sórí òkè tẹ́lẹ̀ àwọn òkè bàbá ọlá everything bàbá ọlá gan ẹni tí bàbá wa lọ́lá tó ń fẹ́ níyàwó àjẹpọ́nbé tó rìn lọ́sàn tó rìn lóru.
Ṣẹgbọ́n wèrè tó wà mẹ́wàá tí wọ́n fẹ́ ra wọn gẹ́gẹ́ bí ìyàwó? Ṣé o wà níbẹ̀ nígbà tí wọ́n fẹ́ ìyàwó wọn? Wọ́n sọ fún ẹ pàjẹ́ ni wọ́n. Wo lórí burúkú ni ẹ o. Gbogbo ìrora kó máa jọ yàrá ìyá òfò yìí, orí burúkú tó bí ẹni tó fò ṣọlẹ̀ tó kúkú òṣì. Ìyá ẹ̀ àjẹburú, àjẹpọ́nbélé, àjẹ tó fò lọ́sàn-án ní ìyá ẹ̀ náà, ìyá tó bí ẹ lọ́mọ. Ebi bẹ́ẹ̀ la ti gbọ́, èmi kọ́ mo sọ o, ẹnu ìyàwó ẹ̀ náà láti gbọ́ gbogbo ẹ̀ náà. Ìyàwó ẹ̀ kìíní, ìyàwó ẹ̀ kejì ni wọ́n kọ́ náà testify pé ìyá tó bí ẹ lọ́mọ pàjẹ́ ni Fàdílà. Kò ní da fún Fàdílà, ìyá ẹ̀ tó wà lọ́nà ọ̀run, pé ìyá ẹ̀ Fàdílà pàjẹ́ ni. Èmi kọ́ ni mo sọ, àwọn ìyàwó ẹ̀ ni wọ́n sọ fún wa pé àwọn ti testify pé àjẹ́ ni ìyá tó bí ẹ lọ́mọ, pé òun ló jẹ́ káwọn ọmọ ẹ̀ kan ṣoríire. And that is the main reason why you refuse to go to your mother's burial. Fàdílà kú, o lọ bí òkú ẹ̀. Up till now, ẹ ti ṣe final burial. Gaddafi, ah, dúró jọ, ṣé òun dúró kí bàbá ẹ kú kẹ wá ṣe papọ̀ ẹ, kẹ ṣe papọ̀ ni, kẹ ṣe ní two in one ni, àbí kò torí kò yé mi o. Ọmọ Fàdílà tù, torí Fàdílà tù ó kú ní ọdún wo nìyẹn sìn báyìí? Ó ti jẹrà gan sìn, ẹ rẹ̀ tí ì ṣe final burial. Ẹ Fàdílà o, Fàdílà o, Fàdílà ìyá ní yóò yé wọlé o. Ẹlẹ́kẹta rèé o, Tá bá pe òkú pópó, alàyè ló ń dáhùn o. Bó o bá ti dáhùn, ó jẹ ewúrẹ́ jẹ lílé jẹlé, ó jẹ àgùntàn, ó jẹ aláàmù tó jẹ lára ògiri káàkiri nìyẹn. Tí má ti pè lẹ́lẹ̀kẹta ń sìn, tó bá ti dá mi lóhùn, Fàlílátù, kó o má dáhùn mọ́ títí ayérayé, kó o máa jẹrà lọ, kó o máa jẹrà lọ. Fàlílà ìyá ní yòòyè wọlé o. Total silent. Ah, níyì. Ìyá ẹ ò dìde o. Mo pè ìyá ẹ, kò dá mi lóhùn o. Mo pe orí ìyá ẹ, ìyá ẹ ò dá mi lóhùn. Ó ti tán. Wo, tó bá ti kàwé báyìí, tó kà báyìí, tó kà díẹ̀ ní báyìí, blank ni. Ẹ rí, kò sí kankan bẹ́ẹ̀ mọ́, kò sí kankan bẹ́ẹ̀ mọ́. Fàlílà ti lọ, ó dọ̀run ìdẹ̀ra. Fàlílà lọ. Ah, Jésù, a mọ̀ pé yẹ́ẹ̀yẹ́ mọ̀ dáhùn. Ó yẹ kí n tiẹ̀ feel kankan nulẹ̀ yìí, kí n kàn something, kí n kára mi kàn ṣe gìrì, àbí kí n kàn, ẹ mọ̀, tẹ bá pe àwọn ìyá gidi, àwọn ìyá alálùbáríkà tí wọ́n bá kú, tẹ bá pe wọ́n bẹ́yẹn, ẹ filẹ̀ ara yẹn á tutù láti inú wá. Àbí kí n kankan tiẹ̀, àbí mi ò feel kankan bí yìí, kí pépà tiẹ̀ jábọ́ lẹ́lẹ́ báyìí, kí n kàn mọ̀ pé kankan tiẹ̀, ẹ mọ̀, kẹ́kàn rí fìrífìrí. Kò dìde o. Bàbá Kẹ́mi ò dìde, bàbá Gàdáfì náà ò dìde o. Àwọn ọlọ́run òfò, àwọn abiyamọ òfò, àwọn abiyamọ ìyà. Kò dìde o, kò dá mi lóhùn. Ìyá ẹ̀ dákẹ́ lọ ní ṣá, ó lọ gbére ní káì. Ọlọ́run ọba o, mọ̀ jẹ́ kí ìyá ìyá bí mi o. Ìyá ẹ̀ olórí burúkú ni ìyá ẹ̀ o.